Àṣàbí Awóyaya kí ó mú ọmọ ìsọdọ̀.
Kò sí ẹnikẹ́ni nínú ẹ̀yin méjèèjì tí ọmọ lè wà lọ́dọ̀ rẹ̀.
Ẹ fẹ́ divorce ara yín, o dẹ̀ wá ń wà kó tẹ̀lé ìyàwó ẹ wá sí court, ó dà pé ó ti ready.
Mo gbọ́dọ̀ gbọ́mọ mi lọ́wọ́ Àṣàbí o.
Wàláì.
Táyọ̀ fi jáyé, táyọ̀ sì fi ní jáyé wọn, àwọn kan gbègbè lẹ́gùn.
Ó parọ́.
Ẹ fọkàn ara yín balẹ̀, àti win ní case wọn already. Á pàdé court lọ́la.
Àparò lọ́ọ̀yà.
Àti wà àti client ẹ.
Ta ni ẹ?
Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Ta ló máa kú sẹ́wọ̀n?
I can assure you that.
Sórí client mi ó jáde.
Pé ń jà ẹ̀.
Àbórí ẹ̀.
Ọmọ Ìjẹ̀bú ni.
Sórí lọ́ọ̀yà lélẹ̀.
Irọ́, orí ààrẹ ẹrù ni orí ẹ̀ dàrú.
Orí ẹrú tiẹ̀ ní.
Ẹjọ́ láàrin arábìnrin Ajara lórí ẹjọ́ ta ló ní ọmọ.
Àwa rè olúwa mi.
Ẹ̀yin rèé.
Èmi rè olúwa mi.
Ń lo proverb, ń lo verb, ń lo adjective forúkọ ara ẹ̀. Àníṣe olùfisùn wà, mò ń gbọ́ ohùn mi rèéyàn.
Olùfisùn wà níbí sà. Èmi ni mo sùn lé. Olùfisùn ni a ti rí. Mo ní láti gbé wọn. Alágbàkú alágídí tálákà ẹ̀, òun ló ní ọmọ.
Irú dialogue wo nìyẹn? Orí ẹ burú ṣá.
You are just an ordinary àparò lawyer. He is a competent lawyer. Ìwọ tó mọ̀ túmọ̀ objection of state àti objection of aru. Dáfẹ́ tó ta uniform.
Mo ní jáfẹ́ tó kọ́ ẹ lọ́yà.
Èmi ọ̀kọ́ lọ́yà, mo kàwé débẹ̀ ni.
Ògún kò pa ọ́ dára kó pa lọ́yà ẹ̀ mọ́ sà.
Ikú apá wọn apàgbà Olúwa.
Ẹ wo bí bẹ́ẹ̀ ṣe wà yẹn, kí kálukú mú iye ẹ̀wọ̀n tó bá wù.
Hello, wọ́n gé, àní wọ́n gé lọ́ọ̀yà mi lórí jẹsẹ̀, òun kan náà ṣẹ̀wọ̀n gbò.
Number one person tẹ́ ẹ gbọ́dọ̀ máa parọ́ fún òní lọ́ọ̀yà yín. Why you lying? Who is Adefila?
Ẹni tó lọ wọn.
Ta ló lọ́mọ?
Adéfìlà.
Tẹ́ àwọn ìlú lórí yín ti bàjẹ́ yìí.
Ẹjọ́ tí ó kàn báyìí ni arábìnrin Síkírátù.
Síkírà ìwọ ń bẹ̀ sí sí bèbè.
Bọ́lá tún mélèé wá olúwa mi.
Olúwa. Ah, it's my client for crying out loud. Mi ìdẹ̀ tí gba balance lọ́wọ́ ẹ̀.
Mò ń fi ògùn lákà yóò sì mọ́lẹ̀ wípé gbogbo ohun tí ń bá sọ nílé ẹjọ́ yìí lónìí, òtítọ́ ni yóò jẹ́.
Nígbà tẹ́ fẹ́ gbowó ẹ̀ sọ pé ká sọ ní tùpinnu, ṣé ẹ gbádùn ṣàṣẹ wà òkè, ṣé ẹ wà òkè ṣàṣẹ ẹ mọ̀ mi ṣá.